Ọ̀rọ̀ àáfàá Ìlọrin tí wọ́n mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, táwọn ọlọ́pàá ní Kwara State tí wọ́n ká ẹ̀yà ara èèyàn tí wọ́n ká mọ́nú ilé ẹ̀, ó ní mo fẹ́ sáré sọ nǹkan méjì tàbí mẹ́ta lórí ẹ̀ kí gbogbo wa ká ba lè lóore ọ̀fẹ́ láti fi kẹ́kọ̀ọ́. Wọ́n ní àáfàá yẹn, girlfriend ẹ̀ tó wà ní final year ní College of Education kan ní Ìlọrin, girlfriend ẹ̀ yẹn lọ kí àlọ́ la rí o, ààrá bọ̀. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní trace ẹni tó pè last, òun ni wọ́n trace ẹ̀ dọ́dọ̀ àáfàá yẹn kó tó di wípé ọwọ́ bá wọn. Ló tiẹ̀ kọ́kọ́ deny pé òun ò mọ̀ kankan pa ẹ̀. Ìgbà tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní search inú ilé ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bá oríṣiríṣi part èèyàn nínú ilé ẹ̀. Now, kí ni mo fẹ́ sọ nípa ẹ̀? Nǹkan bíi méjì àbí mẹ́ta kan ni. The first one ni wípé mo ti ń rí àwọn kan tí wọ́n ti ń condemn gbogbo àwọn àáfàá wípé gbogbo àwọn àáfàá yẹn ni bọ́n ṣe ń ṣe nìyẹn, àṣírí gbogbo wọn máa tú, kinní kan kinní kan. Ṣe rí, ẹ má jẹ́ ká generalize ọ̀rọ̀, torí èèyàn méjì, oríṣi èèyàn méjì ló wà láyé. Ìbémi ṣe máa ń sọ, èèyàn dáadáa àti èèyàn bí. So èèyàn burúkú àti èèyàn re ló wà nílé ayé yìí. Oríṣi èèyàn méjì tó wà nìyẹn. Ṣe wá rí oríṣi àwọn èèyàn méjì tí wọ́n wà yẹn, wọ́n spread across all religion, across all ethnics, èyí tó túmọ̀ sí wípé o lè jẹ́ Muslim kó o jẹ́ èèyàn re, o lè jẹ́ Muslim kó o jẹ́ ní ibi, o lè jẹ́ Christian kó o jẹ́ èèyàn re, o lè jẹ́ Christian kó o jẹ́ èèyàn bí. Ẹ má jẹ́ ká wá máa bẹ̀rẹ̀ sí ní fojú yẹn wo gbogbo àwọn tí wọ́n jẹ́ àfáà wípé torí àṣírí eléyìí tó tú yìí, bẹ́ẹ̀ ni gbogbo wọn ń ṣe. Ó tì, àwọn àfáà dáadáa wà o. Èmi as a person tí mo lè sọ, kò ń ṣe pé bóyá mo lọ ń ṣiṣẹ́ lọ́dọ̀ àfáà kankan o, mi ò láàfáà kankan tó ń ṣiṣẹ́ fún mi o, ṣùgbọ́n àwọn kan wà tá a mọ̀ wípé àáfàá dáadáa ni wọ́n, bí àwọn kọ̀ǹda nínú ìrẹsì bó ṣe pọ̀ nínú wọn náà, bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ pásítọ̀ tàbójíṣẹ́ Ọlọ́run nílànà ti Kìrìsìtẹ́nì tí wọ́n jẹ́ èèyàn gidi, wọ́n wà. Àwọn kọ̀ǹda nínú ìrẹsì, wọ́n dẹ̀ wà náà. Àwọn tí wọ́n jẹ́ èèyàn burúkú, wọ́n wà nínú àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn ìbílẹ̀, àwọn babaláwo, oníṣègùn, adáhunṣe. Bẹ́ẹ̀ làwọn tó jẹ́ èèyàn rere, wọ́n wà láàrin wọn. So kì í ṣe gbogbo àfáà ni kò dáa o. Ah, at least ní time President Muhammadu Buhari, mo rántí wípé wọ́n fún imam kan, wọ́n fún ní award. Kí ló ṣe ni wípé nígbà tí ìjà ẹ̀sìn tó ṣẹlẹ̀, mi ò rántí state yẹn, ní northern state ní ìjà ẹ̀sìn kan ṣẹlẹ̀, àwọn Muslims ní north wọ́n wá bẹ̀rẹ̀ sí ní attack àwọn Christians. Wọ́n ní imam yẹn, ó hide àwọn Christians tó pọ̀, ó hide wọn sínú ilé ẹ̀ tí kò jẹ́ káwọn Muslim yẹn kí wọ́n attack wọn. Ṣe bí òjíṣẹ́ Ọlọ́run nílànà ti Islam lẹ́ni yẹn náà. So gbogbo àwọn àáfàá yẹn kọ́ lẹ́ni ibi o. Àwọn burúkú pọ̀ nínú wọn lóòótọ́ o, ṣùgbọ́n àwọn tó dáa wọ́n wà. Báwọn burúkú ṣe pọ̀ nínú àwọn pásítọ̀ àtàwọn tó ń pe àwọn lójíṣẹ́ Ọlọ́run náà, ṣùgbọ́n tó jẹ́ àwọn èèyàn rere, wọ́n wà nínú wọn. That is the first point tí mo fẹ́ sọ. The second point ni wípé àwa òbí, ká mójútó àwọn ọmọ wa, àtàwọn ọmọ wa ọkùnrin àtàwọn ọmọ wa obìnrin ò, torí ó fẹ́ dàbí ẹni pé táwọn èèyàn bá máa sọ, àwọn obìnrin ni wọ́n máa ń sábà sọ pé ká mójútó. Tá a bá mójútó àwọn ọkùnrin náà, tá a kọ́ wọn láti ilẹ̀, tá a kọ́ wọn dáadáa, kò ní sí ọkùnrin kan tó máa ya ìyà burúkú irú tá àáfàá sọnù yẹn tó yà. Ó dẹ̀ wá gé ẹran ara èèyàn lékìrí lékìrí láì kì í ṣe ẹran. Ó dẹ̀ gé, ọ̀tọ̀ ló yọ apá sí, ẹsẹ̀, orí, gbogbo ẹ̀. Kí àwa òbí ká kọ́ àwọn ọmọ wa dáadáa, ká kọ́ àwọn ọmọ wa ọkùnrin, ká kọ́ àwọn ọmọ wa obìnrin náà. Ìdí tí mo dẹ̀ fi sọ wípé ká kọ́ àwọn obìnrin wa náà ni wípé most of them tí wọ́n máa ń kó sọ́wọ́ yẹn, oríṣiríṣi ìdí ni wọ́n fi ń kó sọ́wọ́. Mi ò mọ ìdí tí girl yìí, kọ́lọ́n kó foríjì, kó dárí ẹ̀ṣẹ̀ ẹ̀ jì, mi ò mọ ìdí tóun fi kó sọ́wọ́ o, ṣùgbọ́n oríṣiríṣi ìdí ni àwọn obìnrin wa yìí náà fi ń kó sọ́wọ́ àwọn èèyàn burúkú báyìí. Àkọ́kọ́, àwọn ẹlòmíì, owó, ojú kòkòrò, ó máa ń jẹ́ kí wọ́n kó sọ́wọ́ gan. Obìnrin míì tí bàbá ẹ̀ ò ra mọ́tò, tí bàbá ẹ̀ ò kọ́lé, tí bàbá ẹ̀ ò rí jájẹ, a máa insist wípé òun ò lè fẹ́ anybody tí ò bá ní mọ́tò, òun ò lè fẹ́ èèyàn tí ò ní mọ́tò, òun ò lè fẹ́ èèyàn tí ò ti kọ́lé tara tiẹ̀. Ẹlòmíì gan á tún sọ to the extent wípé ẹni tó bá ní mọ́tò, irú mọ́tò báyìí ló gbọ́dọ̀ ní kóun tó lè date ẹ̀. Ara reason tó fi ń kó sọ́wọ́ nìyẹn. Àwọn míì ń kó sọ́wọ́ due to their innocence, àìdá nǹkan mọ́ wọn, àìmọ̀tún yàtọ̀ sósì. Àwọn ti believe wípé Bóyá bí bàbá àwọn ṣe jẹ́ èèyàn dáadáa, bóyá bí ẹ̀gbọ́n wọn táwọn rí ńlé tó jọ́kùnrin bó ṣe jẹ́ èèyàn dáadáa, bẹ́ẹ̀ ni gbogbo ọkùnrin ni wọ́n rí. So wọn ò mẹni tá à ń sá fún tàbí ẹni tá à ń sún mọ́. Ìdí míì táwọn obìnrin wa tí wọ́n fi ń kó sọ́wọ́ nìyẹn. Then ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ wípé Ọlọ́run wà lọ́kàn kó wá wa, Ọlọ́run wà lọ́kàn kálukú wa. Kò síbi tọ́lọ́run ò sí. Ohun tó máa ń jẹ́ káwọn míì kán lùgbàdì àwọn àáfàá tàbáwọn pásítọ̀ burúkú yìí ni wípé àwọn ẹlòmíì máa ń rò wípé through àwọn àáfàá tàbí pásítọ̀ wọn làwọn fi máa dọ́dọ̀ Ọlọ́run. But èmi ní conviction wípé Ọlọ́run wà lọ́kàn kálukú wa. Tó o bá wà dáadáa, wàá rí Ọlọ́run. Yàtọ̀ sí tàwọn mùsùlùmí o, àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì náà ti wá pọ̀ jù. Tẹ́lòmíì ò bá ì tí ì rí pásítọ̀ tó ń speak in tongue, kò ní lọ church ẹ̀. Á lóun ò lè lọ rú church bẹ́ẹ̀. Church tí pásítọ̀ bẹ̀ tí ò ní máa speak in tongue, á lóun ò ní lè attend service irú church bẹ́ẹ̀, àfi kí pásítọ̀ yẹn kó lè speak in tongue. Pásítọ̀ tó ń speak in tongue gan tí ò mọ̀ túmọ̀ tó ń sọ, ṣé gbogbo àwọn pásítọ̀ tí wọ́n ń speak in tongue yẹn lẹ́rò wípé Ọlọ́run ló ń gba ẹnu wọn sọ̀rọ̀ ni? Most of them, wọ́n kàn ń lanu, wọ́n ń sọ ohun tó ń wá sí wọn lẹ́nu ni. Tẹ́ ẹ bá fẹ́ járọ̀ wọn, ẹ béèrè lọ́wọ́ wọn wípé ìfèdèfọ̀ tí wọ́n sọ yẹn, kí wọ́n túmọ̀ ẹ̀. Most of them don't know it. Wọ́n kàn máa lanu, wọ́n á ṣáà máa compose orí ẹlòmíì gan, á máa rehearse ẹ̀ ní time ìgbà tí wọn ò bá ṣe service lọ́wọ́. Wọ́n á ṣáà máa compose oríṣiríṣi ọ̀rọ̀ jọ, wọ́n á máa ní àwọn speak in tongue. Ẹ má gbàgbé pé mo sọ pé kì í ṣe gbogbo wọn o, ṣùgbọ́n àwọn tí ọ̀rọ̀ kàn náà, tó bá wo fídíò yìí tàbí fídíò yìí dọ́dọ̀ wọn, ẹ̀rí ọkàn á máa jẹ́ wọn wípé ìfèdèfọ̀ táwọn ń fèdèfọ̀, àwọn ò mọ ohun táwọn ń sọ. Ẹ̀mí Ọlọ́run gan dẹ̀kọ́ ló touch wọn táwọn fi ń sọ, wọ́n kàn ń sọ ohun tó wá sẹ́nu wọn ni. So irú ẹni tó ti believe wípé tí pásítọ̀ ò bá ti fèdèfọ̀, òun ò lè lọ bẹ̀, táwọn pásítọ̀ yẹn náà wá rí wípé àwọn èèyàn wá church wa mọ̀, tí wọ́n dẹ̀ ti discover ń tẹ́ ẹ fẹ́ wípé ìfèdèfọ̀ ni, ẹjọ́ ṣé wọn ò ní wá all means láti fèdèfọ̀? Ẹlòmíì náà sọ wípé church tóun bá máa lọ, tí miracle ò bá ń ṣẹlẹ̀ ńbẹ̀, òun ò lè lọ síbẹ̀. So àwọn yẹn náà dẹ̀ máa kájọ yín. Bó ṣe wà ní líìkì ló wà ní gbàǹjà, bó ṣe wà láàárín àwọn àáfà èké, àwọn àáfà iná, bẹ́ẹ̀ ló wà láàárín àwọn pásítọ̀ burúkú, àwọn pásítọ̀ èké tọ́lọ́run ò pè tán pera wọn náà. Religion ó ń kó bá wa gan ní Nàìjíríà. Religion ó ń kó bá wa gan. Ọlọ́run nìkan ṣo ló mẹni tó ń sìn òun. Ibi tẹ́lòmíì tó believe pásítọ̀ ẹ̀ dé, tí pásítọ̀ ẹ̀ bá sọ fún wípé tílẹ̀ bá ti mọ́ láàárọ̀ la ò gbé potty kó o ṣe ìgbọ̀nsẹ̀ sí, kó o dẹ̀ make sure pé o kó gbogbo ẹ̀ jẹ tán, wípé ní tí ẹ̀mí Ọlọ́run sọ fóun nìyẹn. Ṣé ẹ mọ̀ wípé àwọn míì wọ́n yàyàkuyà débi wípé wọ́n á ṣe nǹkan tí pásítọ̀ yẹn sọ, wọ́n á ní Ọlọ́run ló kọ sí wípé kó sọ bẹ́ẹ̀ fáwọn? Níwọ̀n ìgbà tí kálukú wa ò bá ti mọ̀ wípé we can find God on our own, tó bá jẹ́ wípé àwọn àáfàá yìí là ń sátẹ̀lé, tó bá jẹ́ àwọn pásítọ̀ yìí ni gbogbo wa ń sátẹ̀lé wípé àwọn náà máa mú wa dọ́dọ̀ Ọlọ́run, then we are getting it wrong. Irú nǹkan báyìí ó sì máa máa ṣẹlẹ̀. Yorùbá ti sọ̀rọ̀ náà tán, wọ́n ní ara la mọ̀ àmọ́nú. Ẹlòmíì báyìí, ẹ̀jẹ̀ ló máa fi sínú, á tutọ́ funfun síta. Bí mo ṣe wà, inú ara mi nìkan ṣo ni mo mọ̀. Pásítọ̀ kan ò lè kájó mi nígbà tí mi ò ní déwájú ẹ̀. Àáfàá kan ò lè kájó mi torí mi ò ní problem tí máa gbé déwájú ẹ̀. Tí ìṣòro bá dé, mo mọ bí mo ṣe ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ fúnra mi. Ọmọbìnrin yẹn, ó ṣe mí láàánú gan, kì í ṣe fún òun ṣùgbọ́n fáwọn òbí ẹ̀, torí òun ti kú sìn, kò mọ nǹkan kan mọ́. Àwọn òbí tó fi sáyé àtàwọn èèyàn tó fi sáyé, àánú ṣe mí fún wọn gan. Ọlọ́run kó dákun dábọ̀ nínú ọlá ńlá ẹ̀, kó foríjì ọmọ yẹn, kó jẹ́ kó rí ojú rere ẹ̀ lẹ́yìn ikú. Ṣùgbọ́n gbogbo irú nǹkan báyìí, ó wà avoidable tí gbogbo wa tá a bá gbé àwọn àáfàá yẹn sórí gẹ́gẹ́gẹ́, tá a gbé àwọn pásítọ̀ yẹn sórí ju bó ṣe yẹ lọ. Ẹ rí wípé gbogbo kinní ó ṣe avoid. Ọlọ́run kó ṣàánú fún wa. Ẹ má gbàgbé o, mi ò dárúkọ pásítọ̀ kankan, mi ò dárúkọ àáfàá kankan. Ní tí mò ń sọ ni wípé bí àwọn àáfàá náà ṣe wà, bẹ́ẹ̀ ni àwọn pásítọ̀ tọ́lọ́run ò pè tí wọ́n fọ̀ sí ara wọn pera wọn, bẹ́ẹ̀ làwọn náà wà. Àwa ló wá kù sí lọ́wọ́ ká jára wa gbà lọ́wọ́ wọn. Ẹni eré kankan ò sí, Ọlọ́run nìkan ni. Ẹni eré kan ò sí, Ọlọ́run nìkan ni.